Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bí nǹkan tí ibi tí à ń bọ̀rọ̀ wa lọ, nítorí ẹni tó bá bá a lọ ló bá tán. Bí tá à ń bárọ̀ àbọ̀rọ̀ wa bọ̀, bá ṣe ń bọ̀rọ̀ wa bọ̀, torí ẹni tó bá bá a lọ ló bá tán. So àti ń bọ̀rọ̀ wa bọ̀ báyìí ni. So a sọ pé lẹ́ẹ̀kejì pé a fẹ́ sọ̀rọ̀ nípa Dayọ̀ Amusan, Dayọ̀ Amusa. Bá a ṣe ń bá a dunnú, tínú wa ń dùn ipò bímọ, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn kan ń béèrè pé ta lọkọ, ta lọkọ. Ó máa ń yà mí lẹ́nu wípé àwọn nǹkan tí ò kàn wá la máa ń dá sí. Ṣèbí Yorùbá ló sọ pé bónígbá bá ṣe pé gbẹ́ẹ̀ ló yẹ ká ṣe bá a pè é. Tó bá jẹ́ pé ó lákòókò tó fún bá tó àkókò tó fẹ́ ká máa dé òun pé ọkọ òun rèé o, ó máa jẹ́ ká mọ̀. Ṣe eré àwọn tá a bá ń comment under comment section, ẹ jẹ́ ká máa wà very very careful. Ẹ̀kọ́ kan ni mo dẹ̀ fẹ́ mú jáde ń bẹ̀ tó jẹ́ wípé kì í ṣe pé bóyá sí ọ̀rọ̀ Dayọ̀ o tí mo fẹ́ káwọn obìnrin ká mú dání. Ṣé ẹ rí, ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé a rí àwọn obìnrin tó ní late marriage. Ọ̀pọ̀ ìgbà láàrí àwọn obìnrin tó jẹ́ wípé wọ́n ti tó àkókò tó yẹ kí wọ́n lọ lé ọkọ. Dayọ̀, she's 41. Aláwọn tó jẹ́ 50 years, ìmí gan lé ní 50 years tí ò tí ì lọ́kọ, tí ò dẹ̀ tí ì bímọ rárá rárá. Kí ni mo fẹ́ fàyọ́ bẹ̀ ni, in case àwa tá a bá nírú èèyàn báyẹn lẹ́gbẹ̀ẹ́, tàbí kó jẹ́ wípé bóyá àwa gangan ló ń ṣẹlẹ̀ sí, àwọn nǹkan kan wà tó yẹ káwọ àwa obìnrin, àwa òbí ká mójútó. Ṣe rí, ká máa sọ fáwọn ọmọ wa wípé ọmọ ìlú báyìí ló gbọ́dọ̀ fẹ́, ọmọ ìlú báyìí ò gbọ́dọ̀ gbé wálé. Ìgbà míì wà, ó máa ń fa kí obìnrin kó máa gbélé, kó máa jùlẹ̀. Ìgbà míì máa ń wà, ó lè jẹ́ pé obìnrin yẹn òun gangan fúnra rẹ̀ ó rera, kò ní ara láti gba nǹkan sí. Ilé bá tabọ̀, ó fẹ́ gbọ́nlẹ̀, tọ́hún bá tabọ̀, ó lè gbọ́nlẹ̀. Ẹlòmíì dẹ̀rẹ̀ kò rera, kì í ṣe pé kò rárá gbọ̀rọ̀ sí, ṣùgbọ́n kò rí ọkùnrin tó máa sọ pé mo fẹ́ fẹ́ sílé. Ó lè máa ní boyfriend, ó lè máa ní boyfriend, wọ́n jọ máa ṣe wọléwọ̀de, ṣùgbọ́n tí ò bá rẹ́ni tó bá sọ pé mo fẹ́ fẹ́, dákun, ṣó máa force ara ẹ̀ ni? Kí wá ní irú obìnrin yẹn fẹ́ ṣe? Nínú ìrìn àjò mi nínú ayé, mo ti come across àwọn èèyàn tó jẹ́ wípé nígbà kan wọ́n ti rẹ́ni kọjú, wọ́n ti rẹ́ni kẹnu sí wọn nígbà tó wà younger, bọ̀ fún ìdí kan tàbí òmíì, wọ́n kàn gbìyànjú wípé bóyá wọ́n fi pé àwọn rẹwà gan, tàbí kẹ́lòmíì kan believe pé òun ò tí ì ready, táwọn yẹn máa dẹ̀ lọ fẹ́ lòmíì, táwọn yẹn ti ready tí wọ́n tó máa lọ fẹ́ lòmíì. Ẹlòmíì lè máa rẹni sọ wípé kò ó lè má rí serious guy, because gbogbo èèyàn náà kọ́ ló máa ń rí èèyàn kẹnu sí pé mo fẹ́ fẹ́ ẹ sílé. Ọ̀tọ̀ ni mo fẹ́ fẹ́ kákan máa ṣe rí ọwọ́, ọ̀tọ̀ ni mo fẹ́ fẹ́ ẹ sílé. Ẹ rí pé obìnrin míì tó bá ti rí ọkùnrin bá ṣe rí ọwọ́, tẹ́ni yóò bá sọ̀rọ̀ fífẹ́ fífẹ́, irú wọn ló máa ń fẹ́ fi oyún di ọkùnrin mọ́lẹ̀ pé jẹ́ ká gé lóyún fún ah ah, tó ti ń jẹ mí, tó ti ń jẹ mí, mo fẹ́ lóyún fún ẹ. Ṣé nígbà tí obìnrin bá ṣì wà lọ́ndà àwọn òbí ẹ̀, yóò máa respect àwọn òbí ẹ̀, á dẹ̀ ní ìbẹ̀rù wọn pé ah, mi ì máa gbọ́dọ̀ kó lọ lé ọkọ ṣágbálà. Ṣùgbọ́n èmi fẹ́ rọ̀ wá, nígbà tí obìnrin bá tó age stage kan, tó bá tó age kan nínú ayé, n tó kù kì í ṣe pé ọ̀rọ̀ pé ta ló lóyún, kì í ṣe pé ọ̀rọ̀ pé mo fẹ́ lọ́kọ, kì í ṣe pé ọ̀rọ̀ pé mo fẹ́ ṣe wedding. N tó kù nínú ayé ẹ̀ ni ọ̀rọ̀ pé báwo ni mo ṣe fẹ́ bímọ. Torí pé ẹ̀yin àgbàlagbà lẹ́bọ̀ lẹ sọ wípé oyè ọmọ téèyàn bá bí ló máa wọnú yàrá ẹ̀. Nílé ayé tá a wà yìí, ẹlòmíì, mo ti rí ẹni tó pè mí rí tó sọ wípé ọmọ òun ó ti tó ọmọ ọdún báyìí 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 báyìí, kò rọ́kùnrin pé. Mo ní ṣé ó ní boyfriend? Ẹ ó ní boyfriend pé bọ̀ yìí ò bá sọ̀rọ̀, ìyẹn kàn ń jẹ náà ni, ó kàn ń jẹ náà ni, ìwúrò ò bá sọ̀rọ̀ kinní kan. Mo dẹ̀ sọ fún, mo ní madam, ẹ má bínú o, ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀, pẹ̀lú ọjọ́ orí tẹ́ ẹ pé ọmọ yín, pẹ̀lú èjì kan tẹ́yìn gan wà, ẹ bá ọmọ yín sọ̀rọ̀.
Kó lọ lóyún. Tí ọkùnrin yóò bá gbà nǹkan, mo ní kó bì. Ẹ má bínú tí ọ̀rọ̀ mi tí yóò bá tà dáadáa létí yín o, ẹ má bínú. Bó ṣe rí lọ́kàn tèmi lèmi ṣe ń sọ. Ṣé ẹ sì mọ̀ pé ìlú gangan ni ilé ayé, o tó bá kọjú sẹ́nì kó máa ń kẹ́yìn sẹ́lómi. Ó ní tí ò bá wá gbọmọ, tí ò bá gbọmọ kan, mo ní ṣé ọmọ yín ẹ bẹ́ẹ̀ sọ pé ó níṣẹ́ gidi lọ́wọ́ yìí, first class kínní lọmọ yín, ọmọ yín ní iṣẹ́ gidi tẹ́ ẹ ṣe ṣàlàyé. Àbọ̀mọ yín kọ́ ẹ ó níṣẹ́ báyìí lọ́wọ́, ṣé àti tọ́jú ọmọ ní problem? Ó ní rárá. Mo ní ẹ̀yin kọ́ lẹ pé èjì ọmọ yín ní èjì báyìí? Wọ́n nìyẹn àà kì í mọ̀ ṣe 30, 49, kò dẹ̀ tí ì rí ọkùnrin kankan pé up to now, kò dẹ̀ tí ì ní serious relationship, ó dẹ̀ ti kọ́lé, ó ti wà òkè. Mo ní bẹ́yìn ò tí ì kọ́ ilé gan, ẹni kí ọmọ yín kó ṣèbí kan ẹnìkan wá wá àbí kò lè lóyún ni, ẹni kó lóyún kó bímọ. Meanwhile, same ọ̀rọ̀ yìí mo ti advice ẹnìkan rí about 6 years ago. Mo sọ fẹ́ arábìnrin yẹn pẹ̀lú èjì yín, àǹtí, ẹ lọ bímọ. Nínú àwọn tí mo advice ńgbà yẹn, this particular lady tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, tí mo fẹ́ fọ̀rọ̀ ẹ̀ ṣe example, òun nìkan ló lọ lóyún gbà náà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ní ọmọ bíi 5 years bóyá àti bóyá bíi few months. Mi ò rò bọ́mọ yẹn tí pé kò tí pé sí bíi 5 ṣégbà mo wà bá a sọ̀rọ̀ náà, bóyá ọmọ bá jẹ́ 6 years, á jẹ́ bíi 7 years ago mo bá a sọ̀bọ̀. Ó dẹ̀ kí n tó kúrò Nàìjíríà náà ni ó dẹ̀ bímọ. Ṣe ìbílẹ̀ pé bọ̀bọ́ yẹn yarí, òun ò bímọ o, òun ò fẹ́ o, òun ò ṣe kíní kan o, òun níyàwó, òun ṣe gbọ́mọ ní ìsìn ló tó mọ̀ pé òun níyàwó sílé. Ṣẹ́yìn fẹ́ lọ dààmú ẹ̀? Ẹ sọ fún wípé kò sí kan tó kàn yín pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ nulẹ̀. Ṣèbó ló ṣáà lọ́mọ? Ṣèbí wọ́n ló lọ́mọ? Ọmọ ẹni máa lọ máa tọ̀. Ṣé ẹ mọ̀ pé arábìnrin tí mò ń sọ fún yín, ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, òun nìkan lọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀ up to now tí mo ń sọ̀rọ̀ báyìí, láti bí 7 years ago, àbí mo ti kúrò lẹ́yìn Nàìjíríà tí ó ti lé 5 years. Ọmọ yẹn nìkan tọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ìyẹn máa ń dúpẹ́ lọ́wọ́ mi ni. Tó bá wọ́n ló máa dúpẹ́ tó bá ti ń pe àwùjọ ọlọ́mọ, òun náà lọ́mọ kan láyé. Ìyẹn mo wá fi ń sọ fún woman tó wà ní diaspora yìí, tí ọmọ ẹ̀ wà ní Nàìjíríà, tó ti pè mí lára kọ̀ọ̀kan, ó sunkún. Ó pè mí, mo ní, "Madam, ẹ má sunkún mọ́. Ọmọ 49 years, ẹni kó lọ lóyún." Mi ò mẹ́ni tó tún lè máa gbọ́ ọ̀rọ̀ mi, ẹni tó bá lè dọ́mọ tọ́. Ṣe rí, ayé ti lajú ju wípé, "What will people say?" Ẹjọ́ nítorí tọ́lọ́ ọjọ́ tán ti ń sọ ńkọ́? What will people say? Tẹ́lómi sá fún, sá fún, sá fún, sá fún, òun ló fi di àgàn alẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí ò fi ní ọmọ kankan tó lè máa pè lọ́mọ bíbí inú ẹ̀ pé ọmọ tí òun bí lélẹ̀, tí ò fi lọ́mọ láyé. Ní ìgbà tí o bá retí retí ọkọ, tọkọ ò wá, tó jẹ́ pé àwọn tó sì wá wọ́n ṣe rémi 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 jẹ́, ṣí ara ẹ ní brain, lọ wá lọ lóyún, bí ọmọ, bí ọmọ máa tọ́jú ẹ̀. Ó lè jẹ́ gbà tó bá bí ọmọ yẹn lọ́nà gangan máa là tí Mr. Ma, right man tó máa wá. Nínú wípé ẹjọ́ àwọn ọkùnrin tó wà ń tà ń sìn wò mí, ṣé wọ́n láwọn ò lè fọ́lọ́mọ kan ni, àbí wọ́n láwọn ò lè fọ́lọ́mọ méjì? Ẹ ti rí ìrìn àjò ẹlòmíì, ó ti lọ, ó ti ẹ second marriage ẹ, ó padà tún rí ọkọ alálùbáríkà tó fẹ́. Ẹlòmíì ti bímọ rí nígbà tó wà ní school. Ọmọ tẹ́ ẹ fi ń ṣe yẹ̀yẹ́ tó bí nígbà tó ń lọ sí school, tí àwọn òbí ẹ̀ tí wọ́n bá ṣe oyún yẹn, tí wọ́n gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, tí wọ́n rán ní wọ́n ní kó padà sí school, tọmọ padà sí school, táwọn òbí gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, tí wọ́n tún bá ń tọ́ ọmọ yẹn, àwọn ọmọ yẹn gbogbo ló ti àwọn náà wọ́n ti kí ni, wọ́n ti ṣetán. Ẹlòmíì ti jẹ́ ṣetán yunifásitì. Ìwọ sì wá pé ìwọ tó ń fèèyàn ṣe yẹ pé, "Tinúkẹ́ bímọ, Tinúkẹ́ gboyún, Tinúkẹ́ gboyún." Ìwọ ò tí ì ní kankan tó gbé dání. Tinúkẹ́ tó gboyún lọ́jọ́ kìíní àná, ó padà lọ sí school, ó complete school ẹ̀. Ọmọ tó bí, àwọn òbí ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n tún bá a tọ́ ọmọ náà ti jáde. Ẹlòmíì ti jáde school of nursing, ọmọ mi gan ti fẹ́ ṣèyàwó. Ìwọ tó o bú Tinúkẹ́ lọ́jọ́ kìíní àná pé lágbájá Tinúkẹ́ ò ṣe kinní kan, Táwà ò kinní kan, kinní kan, Síkírà ò ṣe kinní kan, Deborah ò ṣe kinní kan. Ìwọ sì wà níbi tó ò tí ì rọ́mọ kankan gbé. Èmi kẹ́ẹ̀kọ́ mo kàn fẹ́ kó jẹ́ eyes opener fáwọn èèyàn wa. Ẹ má dúró nídúró wípé ó dìgbà tí Mr ẹjọ ẹlòmíì ti ń wá Mr Right by wà láì tó fi pé 52 years, 53 years, kò tí ì rí Mr Right. Mummy wa ni àmì, yes, àmì living testimony ni o. Ìyá wa tó ń bá wa sọ̀rọ̀ yìí, ìgbà tó tún padà máa ṣèyàwó, wọ́n tún rí ọkọ alálùbáríkà, wọ́n ṣe ìyàwó tí òkìkí ẹ̀ kàn táyé gbọ́ tọ̀run mọ̀. We have a living testimony among us. Àwọn tó jẹ́ testifiers, wọ́n wà láàrin wa tó máa testify to the goodness of God in their lives. Ọ̀gbẹ́ni Sọjí Ọ̀nànúgà. So ẹ̀yin parent, ẹ máa máa pè ọmọ yín, ẹ bá mi wọ́kọ fọ́mọ mi, ọmọ mi ò tí ì máa rí, ọmọ 53 years, kí lọmọ 53 years ń wò tí ò tiẹ̀ tí kò lè kó ibùdó gan? Ẹni tó wà nílé ọkọ, ẹ̀sìn wo ló ń ṣe tó fi wà nílé ọkọ? Olúwa nílé ọkọ 20 years, ò tí ì bímọ, ó wá ń sunkún. Ọkọ ẹ ti lọ, ó ti lọ, ó ti lọ dán owó ta, ó ti lọ ṣe kíní kan kìnìkan, ẹ wà nílé ọkọ, ẹ kíní kan, ẹ ní dán mi wò, ẹ lè lọ ṣe IVF. Kí ló tẹ̀lé lọ ṣe IVF? Àwọn tó wà ń lu òyìnbó, ó wà ń lu òyìnbó, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá lọ sí Nàìjíríà, wọ́n lọ ṣe IVF. Ayé ti da ayé ọ̀làjú. Ẹ wo nígbà tí Bíọ́lá Eyín Ọká tó bímọ, tó ṣe surrogacy, ó ti mọ̀ ipá ayé máa padà fi bú òun. Gbogbo bó ṣe bímọ ló ṣàlàyé, torí in case àwọn ẹlẹ́nu chọ́chọ́chọ́ tó bá máa sọ̀rọ̀. Ṣùgbọ́n ọmọ Abíọ́lá lónìí, ó wà, she is happily married, ó lọ́mọ láyé. Ó ní ọmọ láyé. Ọ̀rọ̀ ọkọ, ẹ máa béèrè ọkọ, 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 ọkọ. Ẹlòmíì gan bó bá gbọ́kọ ẹ̀ tó irú lady Dayọ̀ sìn, ó ní ọkọ. Tẹ bá wo fídíò kan tó ṣe, ó ní adé mi, ah, ṣé bí mo ṣe rí leléyìí, ah. Tó fẹ́ tọ́kì nìkun ẹ̀ tí ò rí tọ́kì pé ah, àfìgbà tó ṣíṣèpù mi lélẹ́yìí báyìí, wọ Ọlọ́run adé mi, àwo bó ṣe ṣe mí. Ó ní ó yẹ ká máa bá a yọ̀ ní kó tiẹ̀ jáde kó lóun ò ní pé òun bímọ, kò gbẹ ẹnu àwọn èèyàn kó máa fi ṣe yẹ̀yẹ́. Ó yẹ kẹ́ ẹ tún bá a yọ̀ ní kó dán lọ́mọ, ó tiẹ̀ lọ́mọ láyé. Sẹ́yìn òbí ti yín ni. Ọ̀pọ̀ nínú àwọn tó dẹ̀ ń sọ báyìí, ẹlòmíì ṣì wà, wọ́n làwọn ń wojú Olúwa, ẹlòmíì ń wojú ọkọ. Èmi kàn fẹ́ bẹ̀ wá, àwa obìnrin. Èmi fẹ́ mú nínú nǹkan tó ń ṣẹlẹ̀ sí Dayọ̀ yẹn lèmi fi sọ̀rọ̀, kí n fi advice àwọn obìnrin, àwa tá a jẹ́, àwa tá a dé, Ọlọ́run ti ràn lọ́wọ́, tá a ti lọ opportunity, tá a ti bímọ, ká kíra wa kú oríire. Ṣùgbọ́n bá a ṣe ń kíra wa kú oríire, àwọn tí ò bí, a ò lè yọ̀ wọ́n, a ò ní fi yọ̀ wọ́n, a sì gbọ́dọ̀ yọ̀ wọ́n, a gbọ́dọ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́. We need to encourage them. Tọmọbìnrin bá ti ń dàgbà, tọmọbìnrin ti ń dàgbà, tọmọbìnrin ti ń tó stage kan, certain stage kan nílé ayé, tí ò rọ́kùnrin pé, tí ò ní ibùjókòó, èyí táwọn òbí ẹ̀ fi máa máa sunkún, máa máa sunkún. Ẹ mọ̀ pé ẹlòmíín wà, ó máa ń ṣàkókò tí obìnrin tí ikùn yìí tó lè gbé ọmọ, tó bá ti tó àkókò tó yẹ kóbìnrin gbé ọmọ, tí ò bá gbé ọmọ, womb yẹn á máa fi ìpò yẹ kóun ti heavy, kóun ti gbé nǹkan tó heavy. Tí ò bá rí, ẹ máa rí pé oríṣiríṣi nǹkan ló máa gùn jáde ńbẹ̀. Ilẹ̀, ó dàbí pé kéèyàn nílẹ̀, ilẹ̀ tẹ́ ẹ̀ cultivate, kẹ́kọ̀ọ́ gbélé yẹn síbẹ̀, oríṣiríṣi nǹkan ló máa wù síbẹ̀. Weeds á wù, oríṣiríṣi igi egbúre lè wù, koríko, ẹ̀fọ́ ẹlẹ́gùn, nǹkan oríṣiríṣi akọ̀wù síbẹ̀ ni, torí pé ẹ̀ẹ́gbẹ́ bẹ́ẹ̀ nínú obìnrin ṣe rí.
Tó bá tàkókò tó yẹ kó gbé nǹkan tó heavy tí ò rí gbé, fibroid lè wù ń bẹ̀, ovarian cyst, oríṣiríṣi nǹkan kákan wù ń bẹ̀. So àwa tá a bá mọ̀ wípé ẹ̀yin, torí mo rí pé màmá kan tún pè mí, ó sì pè mí níjẹta, màmá ń sunkún. Ọmọ wọn ti pé 49 years lọ́dún yìí. Tó bá di April, ọmọ máa pé 50 years. Kì í ṣe pé kò ní boyfriend. Mo wá sọ tọmọ yín, ẹ̀yin tó ó lẹ́ni tó ń tẹ̀lé ọmọ yín, ó ń tẹ̀lé ọkùnrin láti bíi 7 years, láti bíi 8 years, láti bíi 9 years. Kò sọ fún pé òun fẹ́ fẹ́, kò gbé lọ sórí ọ̀tà. Wọ́n kàn ń bọ́mọ yín sùn, wọ́n ń gún mọ́lẹ̀, wọ́n ń gún mọ́lẹ̀. Ẹ̀yin òbí náà, ó ní nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ṣe rí láti sìn lọ, àwọn òbí, ẹ jẹ́ ká dẹjú wa sílẹ̀, ẹ jẹ́ ká jọ̀ọ́rí àwọn ọmọ wa nígbà tó bá ti wà ní 20s. Ẹ wo tìyábọ̀ Òjó, ẹ fi ṣe example. Nígbà táwọn ọmọ bá ti wà ní 20s, tí wọ́n bá ti rí ọkùnrin kan tó ti fẹ́ràn wọn, tó jọ ń ṣe, ẹ tètè come in gẹ́gẹ́ bí ìyá tó wà responsible, ìyá tó wà caring. Ẹ ní lera mọ́ bọ̀bọ́ yẹn, ẹ ní máa ṣépè fún, ẹ ní máa lè dànù. Ẹ máa pè, "Báwo ni ọkọ mi? Báwo ni o? Mummy ẹ ń kọ́? Daddy ẹ ń kọ́? Ọmọ ìlú wo ni ẹ? Mo rí i pé òun wọ́ ọmọ mi wá. Kí ló ń ṣe?" "Mummy, mò ń lọ sí school ní o." "Ó dáa náà. Ìwé kelo ló wà báyìí?" "Mo ti wà ní 300 level, mummy, mo ti wà ní kíní kan level." "Ah, ok, ṣé school ẹ ti jọ mọ́ra?" "Bẹ́ẹ̀ ni." "Ó dáa, àjọṣepọ̀ yín, Ọlọ́run á jẹ́ kó mú yes o. Máa ṣe ẹ wò, ẹ fojú síwèé yín o." Tọmọkùnrin yẹn bá ti rí pé o ò lera mọ́ òun, o ò domi gbóná lé lórí, o ò ṣépè, wàá rí i pé ọmọ yẹn máa máa ní ìbẹ̀rù pé mummy ẹ ti mọ̀ mí. Tó bá dọ́rọ̀ àwọn rí, "Ah, mummy ẹ ti mọ̀ mí." Àwọn olówó yẹn, bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ẹrù bí wọ́n gọ̀ ni. Wọ́n á mójú ẹ̀, wọ́n á fà ìdí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. "Ah, báwo wá ni? Ẹ fẹ́ lọ serve sí? Ah, ó dáa." Wọ́n serve sọ ìgbà ọlẹ́ wá fẹ́. "Ah, mummy, mo máa sọ fún mummy." "Ó dáa, bá mummy ẹ sọ̀rọ̀ ẹ kíní kan kíní kan." A máa mọ́ra pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Tó bá tójọ́ 3, "Báwo ni mummy? Ẹ pẹ̀lẹ́ mummy, sọjí o. Ọmọ yín kíní kan kó tójọ́ 3 o. Mummy." From there, ẹ̀yin òbí ti ń ṣe, ẹ ti ń ṣe dáadáa láàrin ara yín. Irú tó bá yá, ẹ rí pọ̀rọ̀ gbéyàwó á wá. Ṣùgbọ́n nígbà tó ọmọ bá rí ọkùnrin kan pẹ̀lú ọmọ ẹ, odò mi gbóná lé lórí, orí lọ́la tó rẹ́ lómi ò ṣépè fún, tó bá lé gbogbo wọn tán, tó bá yà wọ́n wá máa gborí òkè káàkiri. Bó ṣe ń lọ sórí òkè bàbá ọlọ́wẹ̀rẹ́, bẹ́ẹ̀ ló mọ lọ sí orí òkè ṣápátì, ló mọ lọ sórí òkè ọlọ́ọ̀kọ́lé, ló máa lọ sẹ́rìmọ̀, ló mọ làgolú, ó mọ lọ sórí òkè bàbá AK-47, ló mọ lọ sí ti orí òkè àgbàlá Gabriel, ló mọ lọ sí ti ọ̀dọ̀ bàbá Táíwò Òjó, ló máa wá Ọlọ́run káàkiri ibi tí ò sọ Ọlọ́run. Ó tún wá kúrò ńbẹ̀, wà múlé, ó wà mórí lórí àwọn aláàfáà, ó wà lọ sọ́dọ̀ àwọn àáfàá, àwọn oní gèlè gẹ̀rìmọ̀gẹ̀rìmọ̀ àtàwọn onígèlè, àwọn onígèlè kéékèèké, ó mọ lọbẹ̀. Àwọn tó ń lẹ tẹ̀síbíù, ó máa lọlé wọn. Ó dọ̀dọ̀ àwọn àáfàá tí ń tẹyan rìn, ó mọ lọ àdọ̀ àwọn àáfàá tí ń ṣe gbá, àwọn tó ń lo tẹ̀síbíù, àwọn àdúrà tí àwọn àáfàá tí ń ṣàdúrà fún yàn tí ò tẹyan rìn, tí ò ṣe nǹkan kan, wàá máa bẹ̀rẹ̀ sí lọ. Àwọn ní àáfàá tíra, wàá máa lọlé wọn káàkiri, wàá máa tójú bọlé kiri. Tó bá wá kúrò mẹ́wàá, wá bẹ̀rẹ̀ eriwo yà. Wọ́n wá ní wọ́n fẹ́ lọ wẹ̀wẹ̀ kan, wọ́n lọ ṣe gbá kan, wọ́n lọ fọ orí ẹ̀, wọ́n gbé lòdò ẹlẹ́yẹlé, orí ẹlẹ́yẹlé náà ti fẹ́ fọ orí ẹ̀. Wọ́n ní rárá o, àṣejìrẹ́ àlẹ́ omi àṣejìrẹ́ là ń mu, àlẹ́ gbórí ẹ̀ lọ síbẹ̀, ẹ gbé lọ sétí òkun, ẹ gbé lọ sí báàbíìṣì. Wọ́n lọ mọ́ fọ orí kí wọ́n ṣe ń fọ orí ni wọ́n mọ̀ fọ tán. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí, àfọwọ́fà ni. Bàbá ọmọ ọkùnrin ẹlòmíì wà, ìyá fẹ́ ṣe, ṣùgbọ́n bá ọkọ ẹ̀ rorò. Tọmọ gan bá gbọ́ pé bá mi jáde báyìí, tó daddy mi nìyẹn, ó máa jápa ni. Ó work fáwọn ọmọ kan tó pé eventually wọ́n máa marry. Tó bá mórí ọkùnrin wá, But kò work fáwọn ọkùnrin, àwọn kan tó jẹ́ pé orí tán gbé wá ẹni. Ẹ̀yin òbí gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láti bring out the best in her, láti make things work out together for both of them. Ẹ jẹ́ ká wo òbí, pàápàá jùlọ àwọn obìnrin, ẹ jẹ́ ká máa ṣàkíyèsí àwọn ọmọ wa láti ilẹ̀, kó yé máa yíwọ́, kọ́mọ tó máa sọ, kọ́mọ tó máa wọ bíi 30 years, 35, 40, 50, kí là ń wò? Nígbà tó bá yálẹ̀ wà lẹ máa sunkún sí wọn lọ́rùn. Ah, mo fẹ́ lọ́kọ o, yéè, mo fẹ́ lọ́kọ o, ah, lọ́mọkọ wálé o, lọ́mọkọ wálé o, o gbọ́dọ̀ lọ́kọ ni o, lọ́mọkọ wálé o. Ọmọ wa lọ gbégbékúgbé wálé. Ẹ máa wá máa ti ọmọ lọ́gbọ̀gbọ̀n pé ibi o bá ṣáà ti rí, ibi tó bá ti wẹ̀ kó lọ wá wá. Nígbà bá yóò lè lọ fọmọ gáràjì kan kó lọ mú wá, kí èèyàn máa fi ṣe gbá ojú ẹ̀, kó máa fi gbá imú ẹ̀. Ìgbà tó yẹ ká mójútó àwọn ọmọ wa, àmójútó wọn. Obìnrin míì wà, akọ ló ń ṣe, party ni lónìí, party lọ́la, kò mójútó àyà àwọn ọmọ tiẹ̀. Tó bá rọ ọmọ rẹ̀, orí aṣọ tó wọ̀, orí kinní kan, ẹ wò mí, iná dẹ̀ ń jó lábẹ́ ara, ó ń jó lábẹ́ aṣọ. Bó o wà nílùú òyìnbó, kò ní kó má mójútó ìgbésí ayé ọmọ ẹ tó wà ní Nàìjíríà. Bó o wà ní Nàìjíríà, kò ní kó má mójútó ìgbésí ayé ọmọ ẹ tó wà nílùú òyìnbó. Ẹlòmíì lórí ọ̀fẹ́, ọmọ wà lákàtẹ̀, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí, wọ́n jọ ń ríra wọn. Ọmọ mi ò ti lọ gbalé, ọmọ mi school ló wà. Ǹjẹ́ àti ẹ̀ ń pè wọ́n? Báwo ni ọkọ mi? Àwọn fà báyìí. Ìyá mi ò sọ bẹ́ẹ̀ sọmọ rí. Ọ̀rẹ́ ẹ̀ tẹ̀ tiẹ̀ jọ ń rìn yẹn. Mo rí ìwà tiẹ̀ lánàá. Ṣé kìí ṣe pé àbíbò wa ni àwọn ìyá wa gan tí wọn ò lọ sí skul tó jẹ́ rùkúùtù, àwọn àpẹẹrẹ àwọn ní púrúǹtù àbí púrúǹtù. Àwọn màmá wa gan tó jẹ́ púrúǹtù, àwọn bàbá wa tó jẹ́ púrúǹtù, wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe pákéjì yẹn tó máa advice ọmọ, tó máa fa ojú ẹ̀ mọ́ra, tó máa fẹ́ gbọ́ pé aṣọ rẹ ní ìpè ẹ́, ṣé o ti rí, tó máa sọ fún yà pé daddy mi mo lẹ́nìkan, mummy mi mo lẹ́nì tí mo ń fẹ́. Ṣé mọ̀ pé wọ́n máa ń sọ pé bàbá ló lọ́mọ lòtítọ́, wọ́n ní bàbá ló lọ́mọ lòdodo, ṣùgbọ́n lọ́jọ́ àbòsí o, ìyá ló lọ́mọ, bàbá ló lọ́mọ ee, bàbá ló lọ́mọ o wá, ṣùgbọ́n lọ́jọ́ àbòsí o, ìyá ló lọ́mọ. Lọ́jọ́ àbòsí wọ́n ní ìyá ló lọ́mọ. Ìtumọ̀ orin yẹn, nítorí pé bàbá ló máa máa claim pé bàbá bàbá, ṣùgbọ́n lọ́jọ́ àbòsí, ìyẹn ni wípé ọjọ́ tí bọ̀bọ̀ lady yẹn máa kọ́kọ́ mú boyfriend wálé, ìwọ ìyá ló gbọ́dọ̀ mọ̀. Nígbà tó máa dágbére fún ẹ pé mummy, mo fẹ́ lọ kí Kúnlé o, ìwọ ìyá ló máa mọ̀. Lọ́jọ́ tó máa sọ fún pé wò ó, bàbá ẹ̀ tí ń bọ̀, bàbá ẹ̀ tí ń bọ̀, eré ó yá, má jẹ́ kó rí yín. Àbòsí yẹn, ìwọ ló gbọ́dọ̀ mọ̀. Ṣùgbọ́n ó máa ń ṣe wá láàánú pé obìnrin míì, ọjọ́ àbòsí ọmọ ẹ̀ tó yẹ kó mọ̀, tó yẹ kó ṣe pẹpẹrẹsì, kó yẹ kó mọ̀, kó fọmọ yẹn ní package, kó train ẹ̀, party ló máa máa lọ, òde ẹgbẹ́ la máa máa lọ, a máa tọ́jú kiri, a máa tọ́mú ìgbésí ayé ọmọ lọ́mọ, ìgbésí ayé ẹni ẹlẹ́ni. Wọ́n lọ ṣe party nìkan o, wọ́n lọ ṣòkú o, wọ́n lọ yẹ́yìn oṣù padà lábẹ́òkúta, Ìjẹ̀bú lọ́jọ́ 4 o, Kogi lọ́túnla, wọ́n ti dé Sẹ́yìn o, wọ́n ti dọ́yọ̀ o, wọ́n ti dé Iléṣà. Ibẹ̀ la máa lọ kiri. A máa jẹjẹkújẹ, kó máa jẹ, kó lọ máa jẹ party, kò ronú ìgbésí ayé àwọn ọmọ ẹ̀. Kò dẹ̀ mọ̀ pé tóbìnrin bá sọ pé mo ti alágẹmọ ti bímọ ẹ̀ tán, ta ẹ̀mọ́ ajé ó máa dọwọ́ ẹ̀. Tó bá yá, tọ́lọ́run bá tó bá sọ pé Ọlọ́run ò ní lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀, tọ́lọ́run bá lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀ ńkọ́? Time tó yẹ kó o ti kó o lajú ẹ̀ sílẹ̀, kó o rí ọmọ. Kò sóbìnrin tí ò gbàdúrà, kò sóbì tí ò gbàdúrà kó o rọ́mọ, kó o tún rọ́mọ ọmọ, kó o tún rọ́mọ ọmọ ọmọ ọmọ. Time tí gbogbo àwọn ọmọ ọmọ ọ̀rẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí í ṣoríire, tí wọ́n mọ̀ pé àwọn fẹ́ lọ ṣe, ọ̀rẹ́ ẹ bá sọ pé ọmọ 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 mi má fẹ́ ṣèyàwó, ọmọ ọmọ mi ṣe graduation, ìgbà yẹn ló tó máa mọ̀ lọ́rùn. Ìgbà yẹn ló tó máa mọ̀ lọ́rùn. Wá ìta ṣe máa bímọ tá à ní mójútó ayé àwọn ọmọ wa. Ó dẹ̀ pé rẹ lóbìnrin mélòó, ó mọ̀ pé díẹ̀ ní ti bàbá nú ẹ̀, ọ̀rọ̀ bàbá díẹ̀ ní tàlàbà nù ìbejì ni. Èébú ọ̀la ìwọ òbí ni ìyá tó bá mójútó ìgbésí ayé àwọn ọmọ ẹ̀. Ọmọ mi wà bó ṣe wà yẹn, kó tó sọ ẹyẹ kó ti sọ 10, kò rí ara gba ọ̀rọ̀ sí.
Ṣọmọ tí ò rárá gbọ̀rọ̀ sí tó dẹ̀ ń lọ lé ọkọ, ọmọ tó yẹ kó ti máa train, kó ti máa bá sọ̀rọ̀, tó bá bínú jù wá ní ẹ̀ sùúrù ẹ̀ ò tó o, máa ní sùúrù o. Ilé o dẹ̀ ti mọ̀ pé ọ̀dọ̀ ilé ọkọ kò dẹ̀ rí bẹ́ẹ̀ o, torí tó bá délé ọkọ, gbogbo àwọn nǹkan tó ń sáré bínú sí, tó ń sáré bínú sí, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. We need to train our children. We need to talk to them. What is the essence of we being their mothers? Àwọn ọmọ wa obìnrin, a ní láti bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ń sìn, a lot of people, they come to us, they come to me: "Ẹ jọ̀ọ́, ẹ bá wa wọkọ̀, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní matchmaking." Ṣé ẹ rí báyìí? Ẹlòmíì ò mind ọkùnrin yẹn, kò mọ̀ bó ṣe rí, ẹ ṣáà make wa pọ̀ kémi náà lọ́kọ. Are you not getting it? Ayé ìgbà kan ni wọ́n sọ pé ẹ mo lẹ́nìkan tí mo fẹ́, mo bá rìnrìn àjò, àti fẹ́ra wa bí ọdún kan, àfẹ́ra wa bí ọdún 2, ká ti mọ̀ wọn ara wa. Láyé ìsìn, matchmaking yẹn, wọn ò fẹ́ náà fẹ́ mọ́ra wọn láàárín pé àríra wa nísìn òkè àti ríra wa ń sìn yìí o, wọ́n ti matchmake wa o. Ẹ ká dé pé bí ọ̀sẹ̀ tó tẹ̀lé ká ti máa bára wa sùn, àbí tó bá possible gan lọ́jọ́ yẹn, kò ti máa sọ pé ṣé wàá fẹ́ mi, ṣé wàá fẹ́ mi. Wọn ò tiẹ̀ ready láti ní relationship kan tẹ̀ tó máa sọ pé àwọn fẹ́ ṣe ìyàwó. Ẹ máa rí obìnrin tó wà beautiful tá máa sọ pé, "Ẹ jọ̀ọ́ o, ẹ lóye alájẹ, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, má gbàgbé mi o, oyè ọmọdún bàbá ẹ̀ ni mí o, ẹ jọ̀ọ́, ẹbẹ́ mi náà wọkọ̀ o." Lóòótọ́, ó máa ń work out nígbà míì. Few of them wọ́n máa ń ní luck, bọ̀ ṣáwọn ìyàwó àwọn àyà ṣó yẹ ká lajú wa sílẹ̀. Mo ti rí àwọn ìyá tó pè mí dáadáa, ẹnìkan sì pè mí níjẹta kí n bọ́ ọmọ òun wọ́ ọkọ tó ń sunkún gidi táànù woman yẹn ṣe mí. Mo ní, "Màmá, kí lẹ wò, kí lẹ wò báyìí?" Ọmọ 49 years, ó máa pé ṣé April àbí nǹkan ló máa pé 50 years now, just few months. Àti mú tá bá ti mú December àti ẹ̀ sọ pé oṣù 4, 50 years already. Kò dẹ̀ tí ì ní, kò certain, kò lẹ́nìbọ̀dì. Bá a ṣe rí ní Nàìjíríà la ṣe ní níbí. Ṣọkọ wa ń lo òyìnbó ni àfẹ́tọ́nà máa sọ pọ́pọ́ ibi ló wà. Ẹlòmíì fẹ́ travel out, ó ń rush kúrò Nàìjíríà ni, ó ti da boyfriend ẹnu àwọn òye ẹ̀ ṣàníwá ticket, máa sá lọ, máa lọ, máa lọ, máa lọ. Ó dé ìlú òyìnbó tán, ọmọ òrọ́kọ. Obìnrin kan ṣe fídíò, bóyá àwọn ará TikTok ni, àwọn ará TikTok. Woman yẹn bá ní àwọn ará TikTok ní lady yẹn, woman yẹn àgbàlagbà báyìí ló bá ń sọ̀rọ̀ ìlú òyìnbó. Ẹlòmíì gan nílùú òyìnbó báyìí tó jóbìnrin, ọjọ́ ló ti dókó kẹ́yìn. Ẹlòmíì gan 2 years, ọdún kan, ọdún 2, kìnìkan kìnìkan. Ẹ̀yin Nàìjíríà ń gbádùn, ó máa sọ pé Nàìjíríà better fáfáfá. Tẹ́ bá dọ́dọ̀ comment section, àwọn kan ń bu ní ìwà ọ̀rọ̀ tárábìnrin yẹn sọ, true talk ló ń sọ. Ó lọ́kùnrin mi gan ò tiẹ̀ ní rántí pé òun ní òun ló kó lábẹ́. Mo gbọ́ ọba, true talk ló sọ. Ẹlòmíì àpàdà regret kókó ń dẹ̀ ti mọ̀ kóun tiẹ̀ ti dúró sí Nàìjíríà, kóun tiẹ̀ ti bóyá òun ti bí ẹmọ ẹyọ kan sí méjì kóun tó máa bọ̀ wá sílùú òyìnbó. Ó dé lóyìnbó, kò tí ì rọ́kùnrin pé. Àbáwọn ọkùnrin tó wà nílùú òyìnbó, èèyàn mélòó lára wọn ni ò fi ìyàwó lẹ̀ sí Nàìjíríà, ni ò fọmọ́lẹ̀? So ìwọ tó bá kàn wá, àwọn kan fẹ́ wọ́n fẹ́ yẹ òtútù ni. Ìwọ dẹ̀ rí oní òun dẹ̀ wá serious relationship. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, ẹ jẹ́ ká mójútó ìgbésí ayé àwọn ọmọ wa. Ìgbésí ayé àwọn ọmọ wa ó ṣe pàtàkì, pàápàá jùlọ ọmọ obìnrin nípa ọkọ. Ṣé ẹ rí ọkùnrin, ọkùnrin lè fẹ́yàwó mẹ́rin lọ ní ojúmọ́. Ní ọdún, ọkùnrin lè bímọ 10. Tó bá fóbìnrin 10 pọ̀ báyìí, tó bá fún wọn lóyún pọ̀, yóò bímọ 10. Ọmọ mélòó lobìnrin lè bínú ọdún? Àbọ̀kọ mélòó lobìnrin ló lè fẹ́ lọ́dún kan? Kò easy o. Ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Ọlọ́run á dẹ̀ jẹ́ ká jèrè wọn lórúkọ Jésù. Tí a bá rí ẹnikẹ́ni tó ń gbọ́ wa, Tó jẹ́ pé wà ní category irú àwọn òbí bẹ́ẹ̀ tí ó jẹ́ pé Ọlọ́run má jẹ́ ká rí dààmú, tí ó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ó dàbí ó domi tútù sí ọkàn wọn nípa àwọn ọmọ wọn, yálà lọ́kùnrin lóbìnrin ni. Ọlọ́run Elédùmarè, gbogbo tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, bá wọn bòróró tura sí. Mummy Ruth Àjànàkú, God bless you. Ọlọ́run á bá wọn bu òróró ìtura sí. Àwọn ọmọ wọn, wọn á dirú, wọn á dìgbà. Àwọn ọmọ wọn, wọn á jẹyàn láyé. Àwọn ọmọ wọn ò ní yí àgàn alẹ́ lágbára Ọlọ́run. Wọ́n á gbé ọkùnrin, wọ́n á bímọ, wọ́n á rí ọkùnrin, wọ́n á gbé ọkùnrin àbíró, obìnrin àgbéyè lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó ti bí òní yàn kú. Gbogbo àgàn àtọwọ́ àlàbòsùn. Gbogbo aboyún, wọ́n á bí wẹ́rẹ́. Ẹ dákun nítorí tọ́lọ́, mo bẹ̀ wá. Ẹ jẹ́ kí ìtọ́jú àwọn ọmọ wa, ẹ jẹ́ kó jẹ wá lógún. Èyí tẹ́ wàá lò òyìnbó, ẹ má sọ pé ẹ nìkan kan ẹ mo wàá lò òyìnbó, màá ṣiṣẹ́, màá ṣe gbogbo ẹ̀, time wá yàtọ̀ síra. Ẹ jẹ́ ká wá time ká máa béèrè ìbéèrè lọ́wọ́ àwọn ọmọ wa. Ó máa ń tó age tọmọbìnrin máa dé táwọn obìnrin ti máa fẹ́ díà máa ju àwọn questions sí láti mọ̀ pé ṣó ti lẹ́ni tó ń fẹ́. Ìdí ká máa sọ nǹkan dáadáa, positive things nípa àwọn ọmọ wa, ká máa prophesize positively sínú ayé wọn, ká máa sọ nǹkan tí ò dá sínú ayé àwọn ọmọ wa. Ọlọ́run Elédùmarè á ṣàánú fún gbogbo wa, a ò ní jẹ̀bi lórí àwọn ọmọ wa. Gbogbo àwa tá a ti ń retí pé káwa náà ká pé káwọn ọmọ wa, ẹ fẹ́ ráwọn ọmọ ọmọ yín kẹ́ tó filẹ̀ ṣaṣọ bóra, kéde kan, mo fẹ́ ráwọn ọmọ. Àwọn ìyá mi á máa pariwo, wọ́n máa sunkún bẹ́ẹ̀ sọ́lọ́run lọ́rùn. Ọlọ́run Elédùmarè á gbàdúrà yín. Àwọn ọmọ yín wọn ò ní jọmọ bànújẹ́ fún yín o, wọ́n á yàn wọ́n á yanjú lágbára Ọlọ́run. Ìtọ́jú ọmọbìnrin, àbẹ̀wò ọmọ sọmọbìnrin, ìgbà ọmọbìnrin níyànjú, ìbá wọn sọ̀rọ̀ bí wọ́n ṣe máa jẹ́ èèyàn, bí wọ́n ṣe máa ṣe nílé ọkọ, ó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká mójútó. Ọmọ mi wà nílé ọkọ, kò mọ̀ bọ́n ṣe ń báyàn gbé, kò tiẹ̀ lẹ́ràn ọ̀fẹ́ lára, kò lọ́rọ̀ gidi lẹ́nu, á sọ̀rọ̀ bí aṣá. Láti kékeré ni ló yẹ kí ọmọ tí ó bá jẹ́ ṣàmú láti kékeré ó ti mọ jẹnu ṣámúṣámú. Ó yẹ ká máa kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń jókòó láti kékeré. Láti bí ọmọ ọdún 2, 3, pàdé ẹ mọ́, jókòó báyìí, bó ṣe máa rìn lélẹ̀, bó ṣe máa ṣe lélẹ̀, bó ṣe máa sùn lélẹ̀. Àwọn nǹkan kéékèèké báyẹn wà. Kò dìgbà téèyàn bá já lọ́kọ̀wé, kò dẹ̀ dìgbà téèyàn bá sọ pé ọmọ mi rẹ̀ rí, ìyá mi rẹ̀ rí, nítorí wọ́n jẹ́ alákọ̀wé. Tọmọ bá sùn, tọmọ bá ti wọ yàrá ẹ̀ báyìí, tí ilẹ̀ máa fi mọ́, wọn ò ní lọ check ọmọ yẹn. Nǹkan burúkú ni. Mo máa ń sọ fáwọn òbí láti kékeré, tẹ́ ẹ bá bí ọmọ, nígbà tọmọ yẹn ti ń lo diaper ni wọ́n ti máa ń kọ́ ọmọ, lẹ́tì máa train ọmọ. Tọmọ yẹn bá ti kúrò ní stage tí ò lo diaper mọ́, tẹ́ ẹ máa jí ọmọ láti lọ tọ̀. Moment tẹ́ fi ń jí ọmọ láti tọ̀ yẹn, ẹ̀ ń train ọmọ yẹn ni. Kì í ṣe wípé bóyá torí pé kó má bàa tọ̀ lé nìkan lẹ ṣe ń jí ni training tọmọ yẹn ń jẹ. Ọmọ yẹn tún ń jàǹfààní training wípé tí èèyàn bá sùn, èèyàn ò gbọ́dọ̀ sùn bọ̀rọ̀ kùlù, kéèyàn sùn bọ̀rọ̀ gidi látàlẹ́ títí dàárọ̀ ọjọ́ kejì. Pọ́mọ kọ́ má tọ̀ lé, ẹ̀ ń kọ́ ọmọ yẹn láti máa dá oorun, láti ṣẹ́ oorun, láti sùn, láti tají, láti sùn, láti má kàn sùn yágbádá. Ẹlòmíì wà tó bá sùn tí nǹkan bá ń jóná, kò ní gbòòrùn mọ́, ó ti sùn lọ bọ́n gandan ni. Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn tó máa ń jí ọmọ tọ̀ tó ti wá mọ́mọ yẹn lára, nígbà tọmọ yẹn tiẹ̀ tí wá ti mọ̀, tó ti wá lè dátọ̀ fúnra rẹ̀, tọmọ náà ti wá ń jítọ̀ fúnra rẹ̀, ìwọ tẹ́ ẹ tí wá jẹ́ òbí, tẹ́ ẹ tún mójútó ọmọ yín, ọmọ yẹn máa jẹ àǹfààní tó pọ̀ lára òbí ẹ̀. Ṣùgbọ́n láti kékeré lẹ́lòmíì alákọ̀wé ìyàtọ̀ ṣe tí wọ́n sápá àwọn ṣe oníkàkùn ló ní yàrá ẹ̀ o, ọmọ kan ní yàrá, wọn á lọ gbọ́mọ sínú yàrá. Nígbà tó bá ilẹ̀ bá tó mọ́ ni wọ́n á tó lọ bá ọmọ yẹn. Irú ẹ̀kọ́ wo lẹ rò bẹ́ẹ̀ fi sínú ayé ọmọ yẹn? Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa kan lè fún wa ní ìsinmi. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ má bínú, ẹni tọ́rọ̀ mi bá tabà kó má bínú o. Ẹnìkan bá di lọ́la ń sìn àyà aláyé sọ pé káwọn ọmọ lọ máa lóyún, kó lọ máa bímọ.
Ó máa ń tó strategy, ó máa ń tó certain age kọ́mọ tó lè ṣerú nǹkan báyẹn. Yóò ẹ̀yin òbí ẹgẹ ẹ̀yin gò tí mọ̀ pé kínní ti fẹ́ lọ bí ò jẹ́ bẹ́ẹ̀, tó bá wọ menopause mọ́ yín lọ́wọ́, parí nìyẹn. Ọmọ mi ìdẹ̀rí at 45 ó ti wọ menopause. Èmi ìbá tiẹ̀ sí lucky, wọ menopause at 53. Tọmọ 53 ò bá sì ti wá bímọ nǹkan, tó bá ti wá lọ tó ti lọ wọ menopause nǹkan, ṣó tán? Ẹ jẹ́ ká ronú sí dáadáa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́run, ọ̀rọ̀ bọ̀dá Muyideen yìí.